Ẹ kú déédé ìwòyí ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń kọ ìròyìn bíi àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo nǹkan tí ó jáde ní ẹnu àwa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa ká lọ. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ sì fi ń gbọ́ wá kò ní di. Ajíbádé Emmanuel Olúwatómọ̀ náà ní orúkọ títí tí èmi. Ìròyìn tí mo sì mú wá fún yín lónìí ni àwọn ọmọ ogun tú ilé kan tí wọ́n ti ń ṣe ìbọn tí kò bá òfin mu ní Kebbi, wọ́n sì mú afurasí méjì. Àwọn ọmọ ogun Nàìjíríà ti sọ pé wọ́n ti tú ilé kan tí àwọn ènìyàn ti ń ṣe ìbọn àti àwọn ohun ìjà míì láì bófin mu ká ní ìpínlẹ̀ Kebbi. Wọ́n tún sọ pé wọ́n mú afurasí méjì ní ìbámu pẹ̀lú ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, ìgbésẹ̀ náà wáyé lẹ́yìn tí àwọn ọmọ ogun gba ìsọfúnni pé ilé kan wà tí wọ́n ti ń ṣe ohun ìjà láìsí àṣẹ láti ọ̀dọ̀ ìjọba. Lẹ́yìn tí wọ́n gba ìsọfúnni náà, àwọn ọmọ ogun ṣe ìwádìí, wọ́n sì lọ sí ibi tí ilé náà wà. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n rí àwọn ẹ̀rọ àti àwọn ohun èlò tí wọ́n fi ń ṣe ìbọn àti àwọn ohun ìjà mìíràn. Àwọn ọmọ ogun sọ pé wọ́n mú ọkùnrin méjì tí wọ́n fura pé wọ́n ní ọwọ́ nínú iṣẹ́ náà. Wọ́n fi kún un pé ìwádìí ṣì ń lọ láti mọ̀ bóyá àwọn ènìyàn mìíràn tún ní ọwọ́ nínú rẹ̀. Gẹ́gẹ́ bí agbẹnusọ ọmọ ogun ṣe ṣàlàyé, ète ìgbésẹ̀ náà ni láti dín iye ohun ìjà tí ó ń wọ ọwọ́ àwọn ọ̀daràn kù kí ààbò lè túbọ̀ dára ní agbègbè náà. Ó sọ pé àwọn ọmọ ogun tún gba àwọn ìbọn tí a ti ṣe tán, àwọn apá ìbọn, irin, ẹ̀rọ àti àwọn ohun èlò mìíràn tí wọ́n ń lò fún iṣẹ́ náà. Ó fi dá àwọn aráàlú lójú pé gbogbo àwọn ohun tí wọ́n gbà ni a ó fi ṣe ẹ̀rí nígbà tí ìwádìí bá parí. Àwọn olùgbé agbègbè náà sọ pé inú wọn dùn pé àwọn aláṣẹ ṣe ìgbésẹ̀ kíákíá. Wọ́n ní wọ́n ti ń gbọ́ ìròyìn pé àwọn ènìyàn kan ń ṣe ohun tó jọ iṣẹ́ ìkọ̀kọ̀ ní agbègbè náà, ṣùgbọ́n wọn kò mọ ohun tí ó ń ṣẹlẹ̀ gangan. Ọ̀kan lára àwọn olùgbé sọ pé, "A fẹ́ kí àlàáfíà wà ní agbègbè wa. Inú wa dùn pé àwọn ọmọ ogun ti gbé ìgbésẹ̀ náà." Àwọn ọmọ ogun tún rọ àwọn aráàlú pé kí wọ́n máa fi ìsọfúnni tó ṣe pàtàkì fún àwọn iléeṣẹ́ ààbò ní gbogbo ìgbà. Wọ́n ní ìsọfúnni tó pé lè ràn wọ́n lọ́wọ́ láti dá ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ burúkú dúró kí wọ́n tó ṣẹlẹ̀. Wọ́n tún sọ pé àwọn afurasí méjì náà yóò dojúkọ ìwádìí àti pé bí wọ́n bá rí ẹ̀rí tó péye, a ó fi wọ́n síwájú ilé-ẹjọ́ gẹ́gẹ́ bí òfin ṣe sọ. Àwọn amòye lórí ààbò sọ pé fífi iléeṣẹ́ ohun ìjà tí kò bófin mu tako jẹ́ ìgbésẹ̀ tó lè dín ìwà ọ̀daràn kù nítorí ó máa jẹ́ kí ó ṣòro fún àwọn ọ̀daràn láti rí ohun ìjà. Ní ìparí, àwọn ọmọ ogun sọ pé wọn yóò máa bá a lọ ní iṣẹ́ ìwádìí àti ìgbésẹ̀ lòdì sí gbogbo ẹni tó bá ń ṣe ohun tí kò bófin mu. Wọ́n ní ète wọn ní láti jẹ́ kí àwọn aráàlú lè gbé ní àlàáfíà kí wọ́n sì ní ìgbọ́kànlé pé àwọn iléeṣẹ́ ààbò ń ṣiṣẹ́ láti dáàbò bò wọ́n. Báyìí ni a rí mọ́ fún orí ìròyìn títí òní. Ẹ ṣé bí ẹ ṣe ń bá wa lọ. Ó dàbọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.